Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Bàbá Tinubu, you dey smoke igbó o. Hey! Ọlọ́run o, Bàbá Tinubu, you dey soak, ṣé soak àbí smoke? Pẹ̀lú kan tó jáde lẹ́nu Bàbá Tinubu yìí. Ah, customer ti ń bọ̀. Tẹ́ bá gbàgbà tí mo ti fẹ́ ṣe show yìí, tí bá ti fẹ́ tọ kámẹ́rà báyìí, customer máa dé. Hi, ẹ má bínú, ó yẹ ti ṣe program yìí more than 2 to 3 hours. Tí bá ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, customer wọlé. Tí bá adúpẹ́ fọlọ́ now. Bàbá Tinubu, you dey smoke igbó o. Ẹ gbọ́ kan tí Bàbá Tinubu sọ ni. Bàbá ní kílì tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, insecurity tó ń ṣẹlẹ̀, bàbá ní is a blessing to us. Mo dẹ̀ wo Bàbá Tinubu báyìí pé ẹjọ́ tó yọ la, am I dreaming? Am I dreaming? Who give this old man Colorado drink? Who give Baba Tinubu Colorado drink? Ta ló fún Bàbá Tinubu Colorado? Ẹ má wò mí, ẹ má kọ sí comment section. Nǹkan ti ṣẹlẹ̀, ọ̀fọ̀ ti ṣe wọ́n Nàìjíríà gidi gan o. Bàbá Tinubu ní is a blessing. Blẹ́ blẹ́ blẹ́. Ah, ah, ah. Ẹni bá ti fayé ẹlẹ́ fún Nàìjíríà, tí ẹ ti bá. Ẹni bá ti fi ayé ẹ̀ sílẹ̀ fún Nàìjíríà, Bàbá Tinubu, ṣe rí àwọn àyàgbá yamuyamu èpè tó wá lẹ́nu mi pé kí iṣẹ́ fún yín, tí bá ṣe fún yín, wàláì, àwọn èèyàn máa hate mi pé ṣàgbàlagbà lọmọ ìdẹ́ ìṣe báyìí ṣe ìpè fún. Tí bá ṣe bẹ́ẹ̀ kó fún yín, bó ṣe wà ní body mi, bó ṣe ń gbá lára mi, Bàbá Tinubu, aláì, àwọn èèyàn máa hate mi. Wọ́n á béèrè pé ṣọmọ yìí ní ìyàṣá, ṣó dẹ̀ ní bàbá ẹ dẹ̀ ṣú ọ̀pẹ́yàn ló bí Lady K. Tí bá kó fún yín gidi, Bàbá Tinubu, ẹ ṣe jẹ́ kí blessing yẹn kó rọ̀ sínú ilé yín, kó rọ̀ sínú ilé àwọn ọmọ yín, kó rọ̀ sínú ilé àwọn ọmọ ọmọ yín. Blessing ìbànújẹ́, orí burúkú, ìpànìyàn tó ń lọ ní Nàìjíríà, ẹ ṣe jẹ́ kó rọ̀ sínú ilé yín. Bàbá Tinubu ní is a blessing. Ẹ máa kúkú gbọ́, ẹ máa gbọ́ látẹnu Bàbá Tinubu. Kódà àwọn èèyàn ti ń gbé kiri. Ẹ tí wàá mọ tí Bàbá Tinubu tún sọ. Ah, nǹkan ti ṣe wá. Ẹ jọ, torí Ọlọ́run, gbogbo abiyamọ, ẹ máa bá mi ṣàdúrà fún Sunday Igboho. Ẹ rí i pé gbogbo ìgbà mo tẹnu mọ́, ẹ ṣáà máa ṣàdúrà fún Sunday Igboho, torí mi ò mẹ́ni tó fẹ́ gbà wá yàtọ̀ sọ́mọdé yẹn mọ́. Mi ò mọ bá ṣe fẹ́ ṣe tí Sunday ò bá dìde sí wa. Bàbá Tinubu ní pé insecurity tó lọ Nàìjíríà, wọ́n ní is a blessing to us. Wọ́n ní nísìn báyìí sìn, kí gbogbo ọmọ Nàìjíríà lọ máa gbàdúrà fún àwọn terrorists. Hey! Ọlọ́run ooo, kí ló dé tí mo ṣe olórí ní mi ò ṣìlú yà? Ìlú tó dára láti gbé bí mi, ṣùgbọ́n a ti ṣe olórí ní. Bàbá Tinubu ní kèmí àti yín, ọ̀rọ̀ tó dẹ̀ ń pa mí lẹ́kún sínú ni mo fi wá rẹ́rìn ta gbangba yìí o. Ọ̀rọ̀ tó ń pa mí lẹ́kún gidi ni o. Bàbá Tinubu ní kí èmi àti yín ká ló máa gbàdúrà fáwọn Boko Haram, kí Ọlọ́run kó fún wọn lẹ́mìí ìrònú pìwàdà. Ìpànìyàn tó ń lọ, bàbá ní is a blessing. Òun mo ṣe bẹ́ẹ̀ pé ta ló fún bàbá ní Colorado mu, àbí bàbá mu gbó kó tó wá give speech? Ọmọ olódò dẹ ó lọ sí mi ní respect ẹ ò. Tinubu ò deserve respect. Tinubu ò deserve respect. You are not a father. Ẹranko ní ẹ̀sà. Ó lọ sí Ìdì, ó lọ ṣe ọdún ẹ̀yìn èèyàn. Ibi tó gbà kọjú sí mi lè má gbàbẹ̀ kọjú sẹ́yìn o. Bó ṣe rí lára tèmi, bó ṣe kọjú sí mi ni mo ṣe sọ ti tèmi o. Ìbá àwọn ẹ̀yin kẹ́yìn máa fọwọ́ ra wọn lórí o, kò ká yé. Sápátàrà làgbàlagbà sítọ́ lọ́rọ̀ Lady K. Sápátàrà tó bá dọjọ́ wájú, tọ́lọ́ bá ní owó mi wà lọ́wọ́ Tinubu, màá gbà, kò sẹ́ni tó máa dá mi dúró. Tọ́lọ́ bá ní ògo mi wà lákàtà ọmọ olódòde àti ìdílé ẹ̀, èmi Àyọ̀ká máa gbà. Àkọlé Ọlọ́run ni, ayé ò lè yí padà. Tọ́lọ́.
Bá dẹ̀ tún wá ní kò sóore mi lákàtà wọn, kò sí nìyẹn. Mi ò fagídí wá anything lọ́dọ̀ anybody. Ẹ gbọ́, mi ò fi agídí wá anybody. Bó bá ṣe ń jó mi lára ni màá ṣe máa kó fún wọn wàìwàìwàì tó gbọ́ lórí burúkú ni wọ́n. Bàbá Tinubu wà láyé, ó wà láyà tó máa tọ́ mọ́mọ́. Bàbá Tinubu lọ sí Ìdì, ó ń bọ̀. Wọ́n bi bàbá Tinubu lè máa pílì ẹ̀, gbogbo yín máa gbọ́. Wọ́n bi bàbá Tinubu léèrè wípé ọ̀rọ̀ security tó lọ yìí, bàbá ní it's a blessing. Ó dẹ̀ lọ kírun níwájú Allah. Allah ò dẹ̀ gbẹ̀jẹ̀ bàbá yẹn síbi tó ti lọ kírun ìdì. Allah ò lù pa kó má lè dìde níbi tó ti lọ kírun ìdì. Ara ń tà ń sọ fún yín nìyẹn o. Ẹ̀yẹ lọ gbé Ìyábọ̀ dání, kẹ lọ gọra yín, ẹ má lọ ṣe oògùn. Ó shock yín pé Lady K tó ń wàásù Jésù lónìí, ẹ lọ ṣoògùn. Yes, má sọ reason fún yín. Ṣe rí Jésù mi, ó ní sùúrù ni. Ká ní Jésù mi ò ní sùúrù ni ẹ tí mò ń ṣe oògùn, wàláì tàláì má ti pààyàn gan, torí màá tójú bọ oògùn yẹn, màá wá ibi tí agbára ayé tó pin sí, màá wá máa pa àwọn people yìí lọ. Èmi fúnra mi màá kàn máa wọlé bá wọn lálejò. Mi ní máa wá rojú lórí social media, mi ní waste energy mi. Ọlọ́run gbọ́, ẹ mọ̀ pé mò ń sọ, mo ń confirm ẹ̀ fún yín. Mi ò gbójú pamọ́ fi sọ o, confirm ni mò ń sọ fún yín bó ṣe rí yẹn. Tó bá jẹ́ wípé a fún mi ní agbára, ní agbára ayé, màá lòkú èèyàn lọ́rùn dákú, wọ́n pọ̀ gidi. Àwọn ìka ilẹ̀ ni màá máa pa. Mi ò ní rojọ́ lórí social media, mi ò ní sunkún. Máa kàn tí wọ́n máa gbé ẹ ìwọ olóòbùkún òkè ìpàdé dòwú fẹ́mi àti ẹ. Ẹ kàn máa gbọ́ pàwọn Nàìjíríà politician wọ́n sùn wọ́n jí ni. Tí bá ní agbára òkùnkùn ayé, ohun tí màá fi ṣe ni mo sọ fún yín yẹn. Jésù mi tí mo gbé dání ti tutù jù. Ẹ mọ bẹ́ẹ̀ mi gan ṣe máa ń sunkún sí Jésù lọ́rùn ni. Ẹ̀yin èèyàn, tí ẹ bá rí Àyọ̀ká níbi tó bá ti ń pàrà níwájú Ọlọ́run, ẹ̀rù á báyìí. Tí bá wà lórí ìrìn báyìí, bá máa pe Ọlọ́run o, Ọlọ́run o. Tí ẹ bá pàdé mi lọ́nà gbà mí, ẹ wò pé sọmọ yìí ní skọ́skọ́ ni. Mi ò ní skọ́skọ́. Ohun táwọn èèyàn ń là kọjá Nàìjíríà ló ń dùn mí. Bí mo bá wà nulẹ̀ báyìí, ẹ̀mẹ́wàá làwọn ọmọ máa kọ lẹ̀kùn room mi, "Mama, please lower your voice." Mi ò bẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mi lọ́wọ́. Mi ò bẹ́ lọ́wọ́ mo fẹ́ di gómìnà, mi fẹ́ lọ́wọ́ fẹ́ di anything. Àdúrà mi dáná, Ọlọ́run gbà wá, ìyà ti pọ̀ jù. Ọlọ́run dẹ̀ lajú sílẹ̀, wọ́n dẹ̀ ń ṣe báyìí fún àwọn èèyàn. Tí màá máa faraya, tí màá máa bara jẹ́. Tó bá jẹ́ bí mo ṣe ń ṣe lọ́lọ́run mi ṣe rí àti mi, wàláì tàláì ìbá ti lọ dájú. Ṣùgbọ́n Ọlọ́run mi kún fún sùúrù, aláàánú, olóore ọ̀fẹ́. Ó fún wọn lóore ọ̀fẹ́ bí àwọn repent. Àwọn eléyìí ò dẹ̀ lè repent, wọn ò lè repent. Ṣé mo pé tó bá jẹ́ pé ògùn lákàyè ni mo gbé dání, àbí ṣọ̀pọ̀ náà ni mo gbé dání, màá kàn máa rán àrá pa wọ́n ní one by one. Wàláì, ohun tí màá máa ṣe nìyẹn, màá kàn máa pààyàn lọ́ni. So Ọlọ́run náà tí mo ti máa yà bí ohun tí mo máa sọ pé Ọlọ́run ó tóbi lọ́ba ṣá, ó ti mọ ohun tí máa jẹ́ nínú ayé, ló ṣe jù mí sọ́nà gbàgbọ́, ló ṣe jù mí sọ́nà ìgbàgbọ́, because mi ò gbọ́dọ̀ wà nínú ojú ọ̀nà ìṣẹ̀ṣe. Èṣù ló ń bọ nílé bàbá mi, Ṣàngó ló ń bọ nílé ìyá ìyá mi, ṣùgbọ́n lòun ò fi mí sọ́nà yẹn, torí máa pa, máa pa, máa kọ́ máa pa àwọn Nàìjíríà politicians lọ ni. Ọlọ́run ò fún mi lágbára yìí. Ó ra jù mí sọ́nà àdúrà, ó ra jù mí sọ́nà sùúrù. Ọlọ́run ní sùúrù gan, Jésù ní sùúrù gan, aláàánú, olóore ọ̀fẹ́. Á tún fún wọn lóore ọ̀fẹ́ pé wọ́n á repent. Àwọn eléyìí ò dẹ̀ lè rí repent, wọ́n ti di làṣìṣì abẹ́sùpilẹ̀. Kí bàbá Tinubu bọ́ síta. Customer, ah, màá wà láì máa parí program yìí, because mi ì lè sọ hours tí mo ti fẹ́ ṣe program yìí, tí mo ti attend sáwọn customer. Bó ṣe wọlé ni mo attend sáwọn tó online, ni mo attend sáwọn tó online náà, àwọn oní order. Lady K, mo fàṣọ fi hàn mí. Lady K, mo fẹ́ lè tí mo wá tajà fún gbogbo wọn. So máa parí program yìí. Program yìí ń jó mi lára, inú ń bí mi, inú ń bí mi. Èèyàn lọ kírun, ó ń bọ̀, wọ́n dẹ̀ bí bàbá Tinubu léèrè wípé kí ló ní fún security tó wà nílẹ̀, ọ̀rọ̀ insecurity tó wà nílẹ̀. Bàbá ní is a blessing, ìbùkún ni. Boko Haram tó ń pa wá Nàìjíríà.
Ẹ bá ń ṣí ẹ̀ onílé àlejò, ẹ wá gbọ́ ohun tí bàbá Tinubu sọ. Mi ò gbọ́rú ẹ̀yìn lẹ́nu ààrẹ orílẹ̀-èdè. Wẹ̀rẹ̀ ti wọ̀lú o. Nàìjíríà ti lọ, Nàìjíríà ti ṣe kí ni mo pè ó ti lọ. Kéèyàn ní is a blessing. Tó bá yọ lóbùkún yìí kẹ́ ní AI ni, AI kọ́, confirm confirmento. Gbogbo àwọn tó nífọ̀ tó lè kọ́nà media ti gbé kinní tí mo sọ fún yìí. Ọ̀dọ̀ kan nu wọn gan mo ti gbé wá, ọ̀dọ̀ kan nu wọn mo ti gbé wá. Channels TV ló lọ interview bàbá Tinubu nígbà tí bàbá ń bọ̀ láti Yídì lánàá, níbi tó ti lọ kírun. Bàbá ní is a blessing. Ní ìjẹta, ìjẹta lẹ ṣe iléyà mi. Bàbá ní is a blessing, is a blessing ni ó. Bàbá tún wá gbé gbàgàdà gbàgàdà àwọn news tí ń gbé yẹn wípé ṣe ni ká máa gbàdúrà fáwọn Boko Haram kí wọ́n repent, kó má pa wá mọ́. Kò sí wípé ẹ gbàdúrà àti bìbí ẹ̀ bá ṣe fẹ́ lọ fìyà jẹ wọ́n padà, bá ṣe fẹ́ lọ kógun jà wọ́n. Ẹ gbàdúrà àwọn tó lọ kọ́ lọ láyọ̀, kọ́ bọ̀ láyọ̀. Ẹ wá wo ọ̀rọ̀ tí woman Alájà Aisha yẹn sọ wípé ìgbà tóun lọ bá bàbá Tinubu ní London l'Àbújá pé kí ló ní fún wa ní Nàìjíríà, bàbá Tinubu lòun ò ní anything, wípé because tóun bá kọjá yìí, òun ọ máa pa òun. Tóun bá ní pé kóun ṣiṣẹ́ lórí security, òun máa step on many toes. Mo gbé fídíò yẹn wá, yìí tẹ́ bá ń wò mí dáadáa o, ẹ̀yin tẹ́ bá máa ń wò mí dáadáa, mo gbé fídíò yẹn wá. Bàbá Tinubu ní pé tí àwọn bá gbé ìgbésẹ̀ láti láwọn fẹ́ lọ pa Boko Haram, àwọn máa step on many toes, wọ́n dẹ̀ máa pa àwọn. Ni mo fi bẹ̀rẹ̀ wípé táwa ni president Nigeria? Who is ruling Nigeria? And this same thing ní Babangida sọ, ní Jonathan Goodluck náà sọ, ní gbogbo wọn sọ. Ni mo fi ń bẹ̀rẹ̀ pé ta ló rule Nàìjíríà? Ṣé rí pé wàhálà ti wà báyìí? Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, etí yín mélòó? Kí lẹ fi ń gbọ́? Ẹ jí, ẹ má sùn. Ẹ ó ti dójú ẹ, ó ti dójú ẹ. Gbogbo èyí tẹ̀ retí pé president máa gbégbèsè, àwọn ọmọ tó kó pé wọ́n máa gbà wọ́n lẹ̀, ẹ wá gbọ́ ohun tí president sọ. Ẹ máa ṣí ètò yìí, mo tún ṣe bó wa ṣètò mí lẹ́nu. Èmi mi ní dákẹ́, kò ní sú mi, kò ní rẹ̀ mí, ìmọ̀ fọn rere ni. Ó yá, bàbá Jàgàbá, ẹ gbọ́.
Issue of insecurity. That is the love. That's obedience of law. Nowhere in the holy teaching that you should engage in banditry. Nowhere that you should kill another human being. The sacrifice we are talking about, even in the beginning of life, where we take this from, a child was replaced with animal. And that is what the value of life is all about.
Ẹ
Thank you.
Ẹ tún tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́.
Thank you very much.
Ẹ tún gbọ́.
Issue of insecurity. That is the love.
Love.
That's obedience of law.
Obedience of love.
Nowhere in the holy teaching that you should engage in banditry. Nowhere that you should kill another human being.
But these people are killing.
The sacrifice we are talking about, even in the beginning of life, where we take this from, a child was replaced with animal. And that is what the value of life is all about. Thank you.
Ah, bàbá Tinubu, ẹ ti jẹ́ tán. Bàbá Tinubu, ẹ ti jẹ́ tán. Ẹ wo àwọn nǹkan tí bàbá sọ ń bẹ̀. Ẹ ní kò síbi tó wà pé kó máa pa àwọn èèyàn, àwọn people dẹ̀ ń pa àwọn èèyàn. Ẹ wá tún wá sọ fún wa pé love ni. Ah, bàbá Tinubu yóò dẹ̀ dúró kí gbó o. Ah, ta ló fún bàbá yìí ní kinní ìmú?
Mo ti máa ń gbọ́ tipẹ́tipẹ́ pé bàbá mu nǹkan, mi ò believe, but with this video tí mo rí, ó jẹ́ kí n believe pé bàbá mú nǹkan tó tọ́. Ṣé mo pé àwọn Amẹ́ríkà sọ wípé bàbá wà into drugs? Mi ò believe. Pẹ̀lú fídíò yìí, mo ti believe, because èèyàn tó bá wà in his right senses kò ní ṣe báyìí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ insecurity tó ń lọ nílùú, kò ní ṣe báyìí sọ̀rọ̀. Wọ́n pa kókó, wọ́n pa gígùn. Ẹ̀ka àwọn point tó jáde lẹ́nu bàbá. Bàbá ní even nínú Bíbélì, wọ́n fi ewúrẹ́ pààrọ̀ ọmọ. Ta lè wúrẹ́ Nàìjíríà báyìí? Ta lọmọ? Ta ló kó bàbá Tinubu lòwe? Ọmọ olódò dẹ, mo dẹ̀ máa ń ṣàdúrà fún ẹ pé òní kanjú kú o, ṣùgbọ́n eléyìí tó wá sọ yìí, ah, kọ́lọ́ kó bá wa ṣèdájọ́ fún ẹ, because mi ò mọ̀ mọ́ ẹ gbọ́, mi ò mọ̀ mọ́, mi ò mọ ewúrẹ́ báyìí, mi wá mẹni tó fẹ́ ṣe pàṣípààrọ̀ ẹ̀ Nàìjíríà báyìí. Bàbá Tinubu ní nínú Bíbélì, wọ́n fi ewúrẹ́, wọ́n fi pààrọ̀ ọmọ. So therefore, àwa tá wà Nàìjíríà, wa Nigerian citizens tí a kì í ṣe Boko Haram, we are ọmọ. Bàbá Jagaban tí wàá fi Boko Haram pààrọ̀ wa. Boko Haram ló wá wúlò báyìí, àwọn ò wúlò. Òkè ṣe mọ̀ pé ìdì ni bàbá tí ń bọ̀, bàbá lọ kírun ìdì ni bàbá fi lo word yẹn fún wa. Bàbá tún wá sọ nínú ọ̀rọ̀ wọn, nǹkan ti ṣe wá Nàìjíríà wá láì. Bàbá Tinubu tún wá sọ nínú ọ̀rọ̀ wọn, bàbá ní blessing òun làwọn Boko Haram yìí jẹ́. Ẹ jọ, ṣé Very Dark Man ò tí ì rí fídíò yìí kó wá bá wa analyse ẹ̀ ni? Torí ó dà pé òun ló ká tó bàbá Tinubu, òun ló tó bàbá Tinubu mú. Àwọn tíṣà bọ́ síta, wọ́n ṣe protest, inú ọ̀pọ̀lọpọ̀ ń bàjẹ́. Bàbá Tinubu sọ fún wa pé blessing ni. Bàbá Tinubu tún wá lè sọ fún èmi àti yín pé ká máa gbàdúrà fún Boko Haram. Wọ́n ní ká máa gbàdúrà fún Boko Haram kó repent. So kó repent, kó tún kó wọn sínú repentant soldier àbí repentant police àbí repentant DSS lọ́ fẹ́ fi wọ́n ṣe. Ẹ̀yin tẹ́ ń wò mí, opinion yín, ẹ máa kọ sí comment section. Àsìkò sọ̀rọ̀ sókè làwà yìí. Gbogbo wa ò lè gbójú jáde, ṣùgbọ́n ẹ jẹ́ kí ọwọ́ yín kó speak. Ẹ kọ comment opinion ti yín lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ wá wo fídíò àwọn tíṣà, ẹ wá wo àwọn tíṣà. Ẹ wá wo àwọn tíṣà. Ah, ó ga o, ó ga o. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn tíṣà tó bá fi rẹ̀ lẹ̀ Nàìjíríà wo kó tó di pa máa gbọ́rọ̀ àwọn tíṣà. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi tẹ̀ wá diaspora, ojú òní tí ìyá agara ò ní dá yín. Èèyàn kan pè mí, wọ́n ní Lady K, àwọn fẹ́ ṣoògùn. Tó bá yẹ pé mo mọlé olóògùn ni, máa introduce ẹni yẹn síbẹ̀. Fast number ta lè lò Nàìjíríà sí ogun ni. Tá a bá lọ dúró de Jésù, a máa pẹ́ lẹ́pẹ́ jẹjà lọ. Ẹ gbọ́ mi, tí a bá ní a lọ dúró de Jésù, ẹ má bínú pé mò ń wọlé, mo ti tẹ̀ ọkọ lórí fóònù mi sìn. Má má ṣeré kéré orí bàbá Tinubu kó má má mú mi máa lówó fóònù, mo ti gẹ̀tẹ̀. Tá a bá lọ dúró de Jésù, a máa pẹ́. Ẹ ṣáà jẹ́ ká ra fi Jésù sílẹ̀, ẹ jẹ́ ká ra fi ọba àwọn ọba sílẹ̀ sórí ìtẹ́ ẹ̀, ẹ jẹ́ ká fi bàbá onísùúrù lẹ̀ sórí ìtẹ́ ẹ̀. Fúlàní ò ní ṣe sùúrù fi wá pààyàn o, Boko Haram ò ṣe sùúrù fi wá kidnap o, wọn ò ṣe sùúrù o, Nigeria government ò ṣe sùúrù fi gbà wá lóko ẹrú o. Ṣùgbọ́n Ọlọ́run wá ní sùúrù. Bóyá ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà fi gbè wá níjà òun nìjáde wọ́rọ́wọ́rọ́ tó tún ní kí bàbá Adébóyè ṣe, tí bàbá tún kọ̀ tí wọ́n ṣèjáde wọ́ọ́rọ́wọ́. Sódì ẹ̀fọ́, ẹ lọ dira. Ẹ̀yin tẹ́ wá diaspora, Ẹ ránṣẹ́ sáwọn èèyàn yín tó wà Nàìjíríà, ẹ sponsor wọn kọ́ lọ dira. Ẹ sponsor àwọn èèyàn yín kọ́ lọ dira. Ìwọ tó bá sì mọ̀ pé o ò lè dira oògùn, bó jẹ́ Jésù yìí ni, má jẹ́ kí bàbá sinmi, má jẹ́ kí Jésù sinmi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru, ó yóò dá ẹ lóhùn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti di iṣu atẹnumọ́ tí kì í jóná. Tẹnumọ́ ohun tó o fẹ́ láti fi dáàbò bora ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdúrà ń dáàbò bò yọ ó, ó ń dáàbò bò yọ ó. Àìmọye ohun tẹ́rù àwa yìí ti rí tó jẹ́ pàdúrà ló ṣe, ṣùgbọ́n láyé pé mo ti pọn mí lẹ̀dùngbẹ̀ làdúrà ṣe ṣe o. Èmi ò ní tọ̀ yìí, èmi ò ní bá wọn tọ̀ yìí. Bí mo ṣe wà, ẹ lè mọ bí mo ṣe máa ń bọ́ lọ́hùn mi sọ̀rọ̀. Kọ́ máa ẹ jẹ́ kí sáré shock yín sílẹ̀ in case tẹ́ bá pàdé mi lọ́nà ọjọ́ kan, tẹ́ bá rí mi tí mo ṣọwọ́ báyìí, àdúrà mò ń gbà lórí rẹ̀, mi ò yá wèrè o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dédé pàdé mi lọ́nà, tẹ́ rí tí mò ń jẹnu wúyẹ́wúyẹ́ lọ, mi ò receive call o. Ẹ kàn lè rí earpod létí mi torí mo máa fi ń disguise káwọn èèyàn lè rò bí àwọn wà lórí kọ́. Mi ò receive call o. Ọlọ́run mi ni mò ń bá sọ̀rọ̀. Ohun bẹ́ẹ̀ mi ṣe ń pọn omi lẹ̀dọ̀gbẹ nìyẹn. Àdúrà ni, mi ò ń sinmi. Ẹ gbọ́, àdúrà tí àwẹ̀, mi ò ń sinmi. Èmi pọn mi lẹ̀dọ̀gbẹ làdúrà fi ń ré ibi ikú Nàìjíríà lórí tèmi o. Tí ẹ bá pọn mí lẹ̀dọ̀gbẹ, àdúrà máa gbà, ogun á ṣẹ́. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ò lè gbàdúrà. Nàìjíríà ti fi ẹlòmíì débi pé ẹlòmíì ò tiẹ̀ mọ iye ìgbà tó yẹ kóun pe orúkọ Jésù kóun fi ṣe open prayer. Nàìjíríà ti sún ẹlòmíì débẹ̀. Nàìjíríà ti sún ẹlòmíì dẹni tí ò lè dáka sáàmù kan nínú Bíbélì. Bí mo ṣe jó oyè olódò yìí, tẹ bá jí mi lọ́gànjọ́ pé yá Lady K, sáàmù báyìí báyìí, ó yá máa kà á lọ fún wa lórí, wàláì má kà fún yín, ó máa shock yín. Ẹ́ ó dẹ̀ rí ẹ̀kẹ́ tó rí Bíbélì lọ́wọ́ mi lójúmọmọ. Ohun tó bá mú yín tẹ bá Bíbélì lọ́wọ́ mi lójúmọmọ, mo fẹ́ fi ṣiṣẹ́ ni, mo fẹ́ fi ṣiṣẹ́ ni. Tí mi ò bá ní iṣẹ́ tí mo fẹ́ fi ṣe, ẹ lè bá Báíbù lọ́wọ́ mi lójúmọmọ. Àbí tí n bá sáré gba message kan, àbí mo gba ẹsẹ̀ Bíbélì kan, màá sáré wá Bíbélì, màá sáré kà, màá sáré ṣí bí báyìí báyìí báyìí. But tí bá ka àwọn sáàmù lọ́pọlọ fún yín, e go shock na. Mo pọn mí lẹ́dùn gbẹ mi o. That is why I am proud of Jesus Christ. I can proud of my God wípé yes, ó gbọ́ àdúrà. But ṣé gbogbo wa la ṣiṣẹ́ la pọn mí lẹ́dùn gbẹ? Ṣé gbogbo wa la súnmọ́ Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ? Èèyàn kan pè mí níjọ́ kan, àwájọ sọ̀rọ̀, lájọ́ sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀. Gbà tó ń narrate gbogbo ọ̀rọ̀ ayé wọn fún mi tán, Olúwa ní kí n bí wọ́n pé jẹ́wọ́ lọ́ọ́ ti gbàdúrà gbẹ̀yìn. Mo ní ẹ̀sẹ̀, ẹ má bínú o, ohun tí mo gbọ́ sì ni wípé ẹ̀ kí ń gbàdúrà. Ẹni kí ló sọ fún mi? Ọ ní ah, tó bá jẹ́ tàdúrà yẹn, àwọn ò tiẹ̀ lè rántí jọ́ táwọn ti gbàdúrà mọ́. Mo ní ẹ wá lẹ́ẹ̀ní fèsì tẹ̀ fèsì, ẹ lè rántí abẹ́ẹ̀kọ́, ẹ kí ń gbà dáadáa, ẹ gbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọ́ làwọn ò tiẹ̀ lè rántí jọ́ táwọn ti gbàdúrà gbẹ̀yìn. Ẹ wo orú ẹni yẹn sìn, kó wá lóun fẹ́ fi orúkọ Jésù jagun Nàìjíríà, ó máa pẹ́ lẹ́pẹ́ jẹjà lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ díra o. Tó bá jẹ́ Jésù lẹ fẹ́ sìn, tí ẹ fẹ́ kó gbà yín nínú ìlà yìí lò, ẹ ní sinmi. Ẹ gbọ́ bó lórí ẹ ṣe kọ́ ni ó ní èmi ò ní dákẹ́, Ọlọ́run mi náà kò ní sinmi. Ọlọ́run mi ò ní sinmi, èmi náà sì ní dákẹ́. Àdúrà ni màá gbà tọ́rọ̀ mi máa fi lójútùú. Ó gbà tí màá jẹ́ kọ́lọ́run sinmi, kíákíá ló máa dáhùn àdúrà mi. Ládìí pé wá gbà, kíákíá ló máa pe áńgẹ́lì tó bá fẹ́ rán níṣẹ́. Ó dìpẹ́ lórí ohun tí mo bá béèrè ló máa ní ó lọ ṣe fún mi kí n lè fòun lọ́rùn lẹ̀. Èmi nìkan kọ́ lọ́mọ, èrò pọ̀ wájú bàbá ń gọ̀dù. Ẹ jẹ́ ká mọ tá à ń ṣe o. If you want to be a Christian, be a Christian. Àdúrà ń gbà, àdúrà ṣe wétí, àdúrà ń gbà. If you want to be a Muslim, be a Muslim. Allah ń gbàdúrà. Èmi ò bá wọn dáṣà pé Allah ṣìgìdì kò gbàdúrà o, ó ń gbọ́ o. Yá, tó bá dẹ̀ fẹ́ ṣe ìṣẹ̀ṣe, ṣé bó ti tọ́ àti bó ti yẹ. Awareness lélẹ̀, ẹ bá ń share, ẹ bá ń like.
Má dúró de wòlíì kan, má dúró de pásítọ̀ kan. Bá Ọlọ́run ẹ sọ̀rọ̀. Tó bá bá a sọ pẹ̀lú aṣọ tí yóò gbọ́, bọ́rẹ̀ sí wòwò bó ṣe dẹ́ wáyé, fi ìwòwò bó ṣe wáyé, kó fi bá bàbá gọdù sọ̀rọ̀, yóò gbọ́ o. Kí nǹkan nìyẹn. Ẹ jẹ́ àgbọ̀n táwọn tíṣà sọ. Ẹ bá ṣí ètò yìí, kò ní sú mi, kò ní rẹ̀ mí. Tẹ bá rí pé mo ti ṣe program kan darí lé ní, aṣọ iná ni mo wọ̀, kí yàtọ̀ lè wà bẹ́ẹ̀ ló jẹ́ kí n tún da ìborùn bóra, ìborùn dẹ̀ ń jí, so that àwọn èèyàn nílé rò bóyá that same program náà ni wọ́n lè turn up láti tún wá gbọ́ ohun tí bàbá Tinubu sọ. Bàbá Tinubu ti mú Colorado. Ó yá, ẹ jẹ́ a gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn tíṣà. Ẹlẹ́kún sunkún, ìjọba Nàìjíríà rẹ́rìn. Ẹ kò sí wàhálà. Bọ́ba yóò pin dáadáa, ọba ọ̀run á pè àdàbí àbí gbogbo yìí. Language tí màá máa lò fún yín sí yẹn. Gbogbo Nigeria politicians, àdàbí àdà fún yín, àdàbí àbí yín. Bàbá Tinubu, ẹ̀yin lọ fi ayọ̀, ẹ lọ fi ké ìdì, ẹ fi ayọ̀ fi ṣe Children's Day pẹ̀lú àwọn ọmọ títí yín. Àwọn ọmọ àwọn ẹni ẹlẹ́ni wà nínú igbó, ẹ sọ wípé it's a blessing. Yóò yá, èyí tíṣà, ẹ gbóhùn sókè. Tó bá yá, gbogbo ìlú ṣì máa bọ́ sí títì.
Wọ́n pa àwọn kan bí ẹni pẹran, àwọn kan wà níbẹ̀ tí àti ìgbúrò wọn, láti jẹ́ kí ìjọba á jáde láti fi ẹ̀hónú hàn, láti jẹ́ kí ìjọba ràn wá lọ́wọ́ láti gba àwọn olùkọ́ wa jáde ní ilé ibi tí wọ́n wà ní inú àhámọ́ àwọn bandits,
Ẹ wo, èèyàn ló ní set ọjà yìí. Ajẹ́bídán, òyìnbó.
àhámọ́ àwọn bíi kidnappers, kí wọ́n ràn wá lọ́wọ́, kán gbà wá, kán gbà wá.
Bá ti fẹ́ dóyìnbó,
Ọmọ ọdún 1.5 wà ní àwọn tó kó yìí. Àwọn olùkọ́ wa wà ń bẹ láti jọ́ 15 sísìn, àgbúrò wọn. Àwọn tó ti pa wà ń bẹ tó ti pa. Abẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kó jọ nítorí Ọlọ́run, abiyamọ làwọn náà, kó ṣàánú wa. Àlè lọ́bi iṣẹ́ wa mẹ́ni pọ̀lọpọ̀lọpọ̀ wa ti ṣiṣẹ́. Kíjọba torí Ọlọ́run kó gbà wá, kó ṣàánú wa, kó bá wa dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí o. Ohun tó fi jáde gẹ́gẹ́ bí olùkọ́ ní kíjọba gbà wá, kó ṣàánú wa, kó bẹ́ẹ̀ kó máa pa bí agbára mọ́. Gbogbo ìgbà ilé ìwé wa kò sí èèbò kankan níbẹ̀. Àwọn ọmọ wọn kàn wà ń bẹ̀ ni, àwọn ọmọ wọn ò save. Àwọn akẹ́kọ̀ọ́ wa náà kò sí ètò ààbò kankan fún wọn níbẹ̀. Abẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúṣèyí ọmọ Mákindé tó ti ń ṣe dáadáa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tẹ̀sán pé ó tún máa ṣe dáadáa lọ, kó jọ̀wọ́ gbogbo tó bá lè lò láti ràn wá lọ́wọ́ láti gba àwọn olùkọ́ wa àti àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wa jáde láàyè, kí wọ́n bá wa lò ó, kí wọ́n gbà wá.
Ẹ máa tọ́ra yín.
Alágbára kankan, kí wọ́n gbà wá, kí wọ́n jọ̀wọ́. Abẹ̀ wọn ni, ẹ jọ̀ọ́, ẹ̀yin akọ̀ròyìn wa náà, ẹ bá wa sọ fún wọn kí wọ́n jọ̀wọ́, kí wọ́n gbà wá. Alágbára kankan lẹ́yìn wọn. Inú gbọ́ lọ́pọ̀lọpọ̀ wa ti ṣiṣẹ́, inú gbọ́ la wà. A rí ẹnìkan nínú àwọn akẹgbẹ́ tó jẹ́ pé Ọlọ́run ló fà á yọ. Àwa náà báyà sèèfù ilé yàrá kàwé wa, ẹ̀rù bà wá láti lọ síbẹ̀. Òun la ṣe wá sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní secretariat pé kí wọ́n gbà wá láti bá wa release àwọn ọmọ wa tí wọ́n kó. Nǹkan tá a fi wà níbí lónìí ni. Ẹ ṣé.
We are not yet aware of what they are doing. Tí wọ́n bá ti ṣe wọ́n ti ṣe ṣe. Wọ́n tẹ̀ sọ ni wípé ìgbé ayé àwọn tó wà nínú igbó, nínú ìjù, ọmọ ọdún 2, ọmọ ọdún 1.5, ìdílé míì, ọmọ mẹ́rin láti ara bàbá àti ìyá kan ló wà nínú igbó. Let us be human. Nobody is against government. Àtẹ̀jú ìjọba mọ́lẹ̀. Ìtẹ́ ń ṣe kò tí ì lòdì sóye tó pé. Ìtẹ́ ń ṣe kò tí ì lòdì sí òfin. Kò lòdì sí ìṣẹ̀ṣe Yorùbá. Kò lòdì sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Kò lòdì sí ẹ̀sìn Islam. We are calling on your moral conscience. He who has assumed public trust must consider himself a public property. We need to see our governor. Thank you. Yes, sir. We are fine, sir.
Àgúnmu máa ń power.
You will hear me. You will hear me.
Pakurumọkọ dọ́pọ̀ dáadáa tí jẹ̀díjẹ̀dí ò gbẹ̀yìn.
Your camera, please, video.
Ẹ̀yin mọ́ mi.
My name is Sunday, retired police commissioner. I'm the executive assistant to the governor on security matters. With this, you should be able to hear me. Thank you for your coming. You have done well. Nobody is criticizing your coming. It is your right to protest. It is your right to let the government know whatever you need. And let me let you know that on this issue, it's very, very unfortunate that this happened. But at the same time, Let me assure you also that the government is not folding hand on this matter. It's only that there are some issues that we don't need to open up to the public so that all our methodology on this matter will not be leaked out. But I assure you, since this incident happened, the governor has been on top of the situation.
Lórí
I've been there severally. Even Professor Alamu can attest to this, that we've been going there. Even the SA security was there yesterday. I've been there more than nine times. Even the king of SLA can attest to this also. And the people from Yawota can attest to this also. We are not folding out. I've given you that word of assurance. Issues are going on. You get the point now. I assure you. But
Ẹ̀yin màmá mi, bàbá mi.
DQ Flamethrower Chicken Strip Basket comes with
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Ẹni tó bá ti lajú ẹ lẹ̀, ó lọ. Nàìjíríà, Nàìjíríà, ẹ wo àtìgbà tá ti máa sọ fún wa wípé kò sí olórí tó máa gbà yín, kò sí olórí kankan tó máa gbà yín. Ẹ ṣáà ti gbọ́ nǹkan tí Ṣèyí Mákindé náà sọ, àbẹ́ ẹ̀ tí gbọ́ títẹ̀ náà. Fídíò yìí ti gùn, máa gbé wá, máa gbé wá pẹ̀lú fídíò mi, kẹ wá gbọ́ tó ń sọ. Ṣáwọn tó fẹ́ gbàyàn nìyẹn? Nígbà tí wọ́n fẹ́ hijack Benin Republic mọ́ Talon lọ́wọ́, President Bola Ahmed force wọbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun Nàìjíríà. Wọ́n gba odidi ìlú tí kì í ṣe ìlú títí wọn, wọ́n gbà á là, wọn ò jẹ́ kó hijack ẹ̀ mọ́ President Talon lọ́wọ́. Wọ́n wọ inú ìlú onílùú lọ, another country, wọ́n lọ rescue wọn, ṣùgbọ́n wọn ò lè rescue àwọn ọmọ tó wà nínú Nàìjíríà tí Boko Haram kó sínú gbó Nàìjíríà. Nigerian government, ah, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, bá wa sọ àrà pa gbogbo àwọn people yìí. Àní tí n bá ní oògùn sẹ́ẹ̀, tí mo ní àwọn gbẹ̀tugbẹ̀tu tó confam, tí mo ní agbára àwọn ìyá òṣòro mọ́nífìà, màá kàn máa pa gbogbo yín lọ ni. Ọlọ́run gbọ́, ẹ kàn máa sùn ẹ̀ ní jí, màá kàn máa wá fa ẹ̀jẹ̀ yín gbẹ lóru ní ṣeré. À ohun tí màá fi yín dá lára ń bá mẹ́jẹ̀ mí tán nínú yín báyìí, má lọ jù síta gbangba. Akọ wọ́n rò bí Yorùbá mo fi ilẹ̀ wò ní á fi wà yìí níta. Ohun tí màá ṣe fún yín nìyẹn. Ìkà làwọn people yìí, wọn ò yẹ lẹ́ni tó yẹ kéèyàn kó ṣàánú. Àwọn olóṣèlú Nàìjíríà, àwọn olóṣèlú Nàìjíríà ò yẹ lẹ́ni tó yẹ kéèyàn máa ṣíjú àánú wò àbí kéèyàn máa praise. Ikú lèrè ẹ̀ṣẹ̀ wọn. Ọlọ́run á dẹ̀ fún ara ẹ̀ bá wa pa yín. Ọlọ́run á dìde nínú àánú ẹ̀, nínú ẹwà ẹwà ńlá ẹ̀, á gbè wá níjà, á kọlù yín. Bó ṣe fi àrùn bá àkọ́bí wọn jà ní ilẹ̀ Íjíbítì, á fi àìsàn burúkú, àìsàn kò gbóògùn, á fi bá gbogbo ẹ̀yin olórí Nàìjíríà, á fi bá yín jà tọmọtọmọ. Ìkànnì yín. President ò ní ká gbàdúrà fáwọn tó wà dùgbò. Wàhálà ìyẹn lásán gan, e dey shock me. President ní ká máa gbàdúrà fáwọn Boko Haram kó repent, ká máa gbàdúrà fún Boko Haram kó repent. All the blessing ní tàrí. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, mo tún sáré ní mélòó wá fún ilẹ̀ tún bá mi fọwọ́ gbóra yé kó ní kálukú kọ́ lè máa mọ bó ṣe fẹ́ ṣayé ara ẹ̀ ní ìkóbi tàtàdé dúró yìí. Tó bá wù yìí, ẹgbẹ́ Ìyábọ̀ dání. Tó bá wù yìí, ẹkú tó máa tó ẹ̀ṣà kò kàyọ̀ká. Mo ti ṣe ti tèmi, mo ti ṣe ti tèmi. Ẹ rí mi báyìí, rodo oko tó gbàsíkì òun mo kó. Mi ò kó tó máa tó ẹ̀ṣà, mi ò rìn dìn, mi ò rìn dìn. Bí president yìí bá dúró, máa fèsì ẹ̀, máa sọ pé Jagaban, ìkà ni ẹ́, ó ń ṣàbíamọ, ìkà ni ẹ́. Ohun tí máa sọ fún Jagaban nìyẹn. Mi ò rẹ́ nínú Nàìjíríà yẹn tí mi ò lè fèsì. Wàhálà ìmáa sọ tẹnu mi, àìwí síbẹ̀ ká kú síbẹ̀. Ọlọ́run gbọ́, àìwí síbẹ̀ ká kú síbẹ̀. Wọ́n ti rí wa tán, a lè sọ̀rọ̀, ìbẹ̀rù bójó. Àwọn people ìwà àfàyè wa dára tí ò dá, wọ́n wá ṣèkà wa nínú Nàìjíríà yẹn. Ọlọ́run á gbẹ̀san wa lára yín.
Ẹ̀mí Mímọ́ gbẹ̀san wa lára gbogbo ẹ̀yin Nigeria politicians. Ẹ̀yin màmá mi adérejò báyìí lọ o. Ẹ bá mi like, because èmi ni mo mọ gbogbo calls tí mo ti gbà lábẹ́lẹ̀. Ẹ Lady K, ẹ ṣé Tinubu ló ṣe kíní kan ní Lady K, be mindful, mindful gan, mindful ní bí ẹ̀rù bí mo gbé bò ìgbé bò. Ọmọ kórè mi wà, ọmọ oko gidi ni mímí ìgbé bò. Ẹ bá message mi jù bẹ́ẹ̀ lọ, I will still come outside and fire Tinubu. Tinubu is a failure. Ẹ bá mi tẹ like, come and bring the page mi down, tó rárá tí ń kó àwọn APC. Bóyá èmi mo bà títí yín jẹ́, èmi mo ní kẹyà ìkà gbogbo yín pátá. Ẹ mọ̀ kan tó jẹ́ kí n lè ṣépè fẹ́ yín APC dáadáa. Wàláì, Sunday Igboho ni ò jẹ́ lè fún yín lépè dáadáa. Òun Sunday Igboho ni ò jẹ́ lè fún gbogbo yín lépè dáadáa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ìṣèkà nínú APC yẹn, ọ̀rọ̀ á jẹ yín níyà tọmọtọmọ. Ẹ bá mi ṣí ètò ojú òní tiwa. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra cream tó dáa, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń patronize, God bless you all, because ẹ jọ mí lójú, ojú òní tì yín náà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ wà bí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ edit, tẹ́ bá fẹ́ ra Lady K gbogbo lówó African Store, mo wà ní 76. Ẹ̀yà ajá Tinubu ṣe ń gbọ́, mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. Tí ẹ bá get ẹ bí mo ṣe ń pè yẹn, ẹ lọ sórí Google, ẹ lọ type Lady K African Store, á fún yín ládírẹ́sì mi. Ẹ rí gbogbo information mi bẹ̀, kẹ́ lè mọ̀ pé mi ò send, mi ò bẹ̀rù, mi ò rán yín iṣẹ́. So gba yín mummy mi, tẹ́ bá fẹ́ bá mi rajà, tẹ̀yìn daddy mi, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ojú òní tì í. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, àwọn nǹkan èlò àdúrà, ó wà bí. Ẹ mọ̀ bọ̀ wá, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ fi àdúrà jagun ayé yín, ẹ gbàdúrà sí Ọlọ́run. Bí ohun tí mo máa ń sọ fáwọn customer mi, ẹ má torí pé mo gbé ọṣẹ fún yín ká máa wẹ̀ kẹ́ má ṣàdúrà. Ẹ gbọ́dọ̀ máa fẹnu yín béèrè. Bíbélì gan sọ, ó ní béèrè, a ó sì fi fún ọ, ó ní kọlẹ̀kùn, a ó sì ṣí fún ẹ. Ẹlòmíì ò ní gbàdúrà wá wá ní ẹ, ẹlòmíì kan máa ní à, mo nígbàgbọ́ nínú Ọlọ́run. Bó ṣe wá nígbàgbọ́ nínú Ọlọ́run yẹn, ṣó ń pọn mí lẹ́dọ̀gbẹ́, ṣó ń gbàdúrà? Tí ń gbà tí Bíbélì jẹ́ kó yé wa pé búburú ni gbogbo ọjọ́, ká máa fàdúrà ra ìgbà padà. Bíbélì jẹ́ kó yé wa wípé Kírísítẹ́nì má ti wá ìsinmi, gbọ́ bí áńgẹ́lì yẹn ti wí, láàárín ọ̀tá ló wà. Ẹ̀yin wá ṣe àmúdẹ máa ń gbàdúrà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣá, ẹ̀kọ̀ọ̀kan bo ó wá ní kọ́ lọ́ lo panasha àdúrà lọ ayé ẹ̀. Wàláì, Panadol, extra Panadol ló máa lò nínú ayé ẹ̀, extra extra Panadol ló máa lò nínú ayé ẹ̀. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ká gba àdúrà. Àdúrà ló ń gba agbára kọ́. Ojú òní tí wàá mi ní wá wa tì. Ẹ wá jọ torí Ọlọ́run, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ bó ṣe ń ká mi lára, ẹ jẹ́ kó ká ẹ̀yin náà lára. Bíbélì ní fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara rẹ. Ẹ bá mi fún wọn gbogbo ayé, ẹ jẹ́ káwọn èèyàn rí. Ẹ̀yin náà wò bí mo ṣe ń gbé. Ṣé mo máa ṣe program báyìí mọ́ tẹ́lẹ̀? Àtìgbà tí mo ti rí wípé olóbùkún wọn, wọ́n ti kún Yorùbá Nation lóorun, tọ́lọ́ ó dẹ̀ máa bá wa jí dìde. Ẹ rí pé mo limit program mi, máa lọ grab program àwọn èèyàn ni. Ṣùgbọ́n nísìnyí mo fèsì ẹ̀ nítorí pé kí ni ẹ̀, tá a bá dójú iṣẹ́, ṣíṣe là ń ṣe, ojú iṣẹ́ la wà yìí. Ìyà yóò gbọ́dọ̀ jẹ́ wá gbé, àkókò yóò gbọ́dọ̀ lọ, a gbọ́dọ̀ rí ire gbámú, ìran wa gbọ́dọ̀ gba ìtúsílẹ̀ lákòókò tá a wà yìí. Àkókò ayọ̀ rèé. Bẹ́ẹ̀ ni fẹ́yìí tẹ́ bá mọ̀, àkókò ayọ̀, àkókò ìdùnnú òun la wà yìí. Ọlọ́run á dẹ̀ fi ayọ̀ àti ìdùnnú yẹn fún gbogbo wa lágbára Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá mi pè, ẹ bá mi share ẹ. Gbogbo tẹ bá ti fẹ́ rà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Tẹ bá láwọn èèyàn ní Canada, any country, any kan patronize me. Kò síbi tí mi ò kí send ọjà sí. Yeah, I send all over the world. Ṣáà cream tẹ̀ wò yìí, cream tẹ̀ wò yìí, this is the lotion, this is the oil, this is the soap. Tẹ bá lò one week, tẹ bá dóyìnbó, ẹ kàn sí mi, màá dáwọ́ yín padà fún yín. Ó sure fún mi ní gàrà tó sure. Customer ló lélẹ̀, máa pack ẹ̀ one week. Kò wá ṣòwò nìkan ní cream tẹ lè lò one week o, tẹ máa dòyìnbó. Mo tún láwọn another product tó yẹ pé within one week, ọ̀sẹ̀ kan ni mo pè fún yín. Wọ́n á bi yín lè pé báwo lẹ ṣe ṣe, ọ̀nà wo lẹ gbé gbà. Kò dẹ̀ ní fún yín ní two colour uniform. Skin yín máa mọ́ tónítóní. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ kí pupa yẹn kó pọ̀ jù, mo tún wá ní tẹ́yìn náà tún lè lò tí skin yẹn kọ́ ra yọ síta níwọ̀nba tí ò ní pọ̀ jù. Ẹ rí pé táyọ̀ká ò pọ̀ jù, tí Lady K ò pọ̀ jù. Ẹ tí Lady K yóò tiẹ̀ tún wá tó rárá, ó tún máa ṣe ju ti Lady K lọ. Tó bá dẹ̀ jẹ́ bí Lady K ṣe wà náà lẹ bá fẹ́, is available. Ẹ kàn sí mi, mo wà ń bíbá yìí fún yín. Ojú òní tí èmi ní wá yín tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, ẹ subscribe sí membership mi náà. Ojú òní tí yẹn ní owó tí ẹ ṣeun gan, ó dàbọ̀.